Ṣé mi lànà àgbèlà tí ẹ̀ ti mọ̀ tí pẹ́? Èmi lànà àgbèlà tí ẹ̀ ti mọ̀ tí pẹ́, àmọ́ lọ́wọ́ yìí ó ti di ṣú ọmẹsẹ̀ ọmọ tó ń sọ ògo tuntun lágbo fújì. Ọlọ́run ló tán náà mi àánú ògo mi tó tàn yín lọ́la, Ọlọ́run kò ní kó ajá máa jó ọmọ ṣọ́ba lójú. Tó bá bí ẹ̀rí má lọ bá wọn wá, tó bá lọ bá wọn wá, igun ayọ̀jú ọ̀tún, àkàlà ayọ̀jú òsì o. Ṣó ti yé? Mo ní Látóyè ló máa Múríjọsọ ló máa bá àgáwà ló máa bá Látóyè ló máa bá. Aládòmọ̀rọ̀ ọ̀ríjìnà ló ń kí yín, ọmọ Òṣòdì máfòlùkù tó ń wí ìgàbùgò ṣá nílé àwa wà aládó gbọ̀n lójú olóòpọ̀ ọmọ akérò kò ṣáálẹ̀ mi. Orúkọ mi ni Àánú Olúwapọ̀, ọmọ Akínọlá, ọmọ Adéjùmọ̀. So ọmọ Òṣòdì Máfòlùkù tó confam, but indigenous of Adó-Odò. Sọmọ Adó-Odò pàtàkì ni mí, tí gbogbo èèyàn mọ̀ sí Àánú Àgbẹ̀là tẹ́lẹ̀, but now Sure Mercy. Ẹni tí mo kọ́kọ́ gbérin fún lọ́dún yẹn lọ́hùn, to be 1991 or 1992, ìyẹn ni Àwòkọ́. Wọ́n pè wọ́n ní Felix Akànni Batola Fuji. Ah, both studios and stage. Kì má fàágùn, mo lè sọ pé nínú gbogbo àwọn ọ̀gá olórin tí òkìkí wọn tàn káàkiri gbogbo àgbáńlá ayé tí wọ́n ń kọ Fuji music, mo lè sọ pé Alhaji Wasiu Ayinde nìkan ni mi tí ì ní oore ọ̀fẹ́ láti sọ pé kọ́tẹ̀ just one drop a single voice ní studio pé kí n ṣe gbẹ́rin sórí voice wọn, Alhaji Wasiu Ayinde nìkan ni. Top riding ọ̀kadà 2023. So ìjọ tí mo dẹ̀ ti bọ́ lọ́wọ́ mi dá má jẹ̀mọ́ pé ọ̀kadà yìí mi ò gún mọ́. So mo ṣì ní o tí máa ń gbé route káàkiri gbogbo àdúgbò wa o, but tí mo ti bọ́ lọ́wọ́ mi dá má jẹ̀mọ́ pé ọ̀kadà yìí mi ò fi ṣiṣẹ́ mọ́, Olúwa ṣeun. Bàbá mi ò dẹ̀ pé méjì nígboro Máfolúkọ Òṣòdì yẹn, bàbá ètùtù. Bẹ́ẹ̀ náà kò dẹ̀ pé méjì ládòdò. Eégún ẹ̀ wọ́n máa ń pè ní eégún àgbákò. Sọ́ọ̀sì tí mo fi gbé Atawẹ́wẹ́ rò ojú pé ó ní iye ọdún tí mo ti ń gbérin bọ̀. Nígbà tí mo dẹ́yìn Atawẹ́wẹ́, ìrìn àjò yẹn plus ògo ní Atawẹ́wẹ́, gbogbo ayé ti mọ Atawẹ́wẹ́ kémi náà tó débẹ̀. At least 15 years ni mò ń gbé lọ kó tó di pé èmi náà padà wá ṣe freedom, tèmi náà dákọrin káàkiri fúnra mi. Nígbà tí dàtà within gbàgbé year 2000, ẹ jẹ́ ká sọ pé 2000, bí ayẹ within year 2000 to 2000, year 2000 to 2005, àwọn mo ṣe fọ̀kadà mi gbé Alhaji Musiliu Ayinde Akínsànyà nígbà náà. Mo ṣe fọ̀kadà nígbà tó ṣe máa lọ deliver fún bàbá Ṣọlá Daniel, because bàbá yẹn náà ń pè ní agbélépàṣẹ. Lóòótọ́ ó rọrùn olórin tí ò kọrin bí ẹnìkan, ah ẹ̀sà olórin tí ò kọ Wàsíù Àyìndé, tí ò kọ Atawẹ́wẹ́, tí ò kọ Òṣùpá, tí ò kọ Pàṣọ, tí ò kọ Màláíkà, ah, kó tó lè dìde á tiraka gbìyànjú, ṣùgbọ́n tọ́lọ́run bá ràn án lọ́wọ́ tó bá dìde, Ọlọ́run má jẹ́ ó jábọ́ àfiwà.